Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa gbọ́ o, bàbá tó bí ẹ lọ́mọ kó tó kúrò ní Kòròdú ni wọ́n ti sọ fún un wípé wọ́n ti dá ẹ̀mí ẹ̀ ní ègbodò. Ìwọ náà kúkú mọ̀ pé wọ́n ti sọ fún ẹ̀gbọ́n ẹ Blessing, don call your papa. Prime Boy tó jẹ́ friend from the hood, friend àti kékeré, don call your papa. And you know wetin Prime Boy family do for you in the days of hunger? Ìjọ jíjẹ, ìjọ tó rí jẹ, mama Prime Boy ni. Ṣé o rántí? Prime Boy called your father before, not after, before he left Ikorodu. And when he got to Ikorodu, he had time to process that you had passed. And don't forget the statement Blessing told your father. Is a statement tí ò gbọ́dọ̀ jáde lẹ́nu sibling. Bàbá, daddy mi, Mohbad ti kú, ṣùgbọ́n ẹ ká sára, ìrankíran níran ni wọ́n tó ti wá.
Kí ló ká sára?
Kí wọ́n ká sára. Odindi èèyàn bọ́ mọ́ wọn lọ́wọ́. You were, àbí were you sick ni? You were not sick now. Ṣebí you came to sick at your father's backyard barely 24 hours. So your father knew that
Dídí ọmọ ológun gan.
you were not ailing. Your father knew that you were hale and hearty because you just came to sing in his backyard. Only for your elder sister to call your father and tell him that you had passed, but kó kasara. Ah, okay. Agbeyesegbe. Your papa kasara ba, he enter canoe on top water. So it took him about 3, 4, 5, 6 hours to process your demise
Yes. On the way.
until he got to Lekki.
God bless you.
He went through the back, through the kitchen. Your father, promise. He went through the kitchen upstairs. He said he went to the room where he normally meets you. They follow my story, you promise. So that in your next life, you know whether to return to Joseph or to find another route. When your papa enter your room, from his own mouth, we are all quoting Joseph Aloba. Òun rí ẹ̀jẹ̀, òun rí bloody duvet. And he knows fully well, say na your blood. Because they no kill ram for your room. And they no kill chicken.
Abi?
And they no kill cow. So he knows say na your blood. From his own mouth, he said they call him, lifestyle call him, "Daddy, ẹ máa bọ̀." So he went through that staircase that was broken. Maybe as at that point in time, it may not dawn on him that the railings was broken. We can pardon him for that. So he came through that, I think, kò ṣáà ní fò, promise, the bomb staircase kọjá ni. So your father went through that same staircase, came down.
But there is no way you will go through the staircase without using your hand
Ah, sister mi, ẹ jẹ́ ká béèrè ẹ̀ pé kò rí.
on that railing.
Ẹ mọ̀ pé mo ti sọ bẹ́ẹ̀. We go forgive your father, say he did not notice, say the railings was broken.
Okay.
I be promised. Let's forgive him for that. Since at that time, he eyes still dey cloudy because according to Darosha, they say your papa dey smell of beer, ogogoro, all over his body. Ó ti yó kẹrí. According to Darosha, and those who were there. So let's say you don't see say railing don break, abi eye ojú ti ṣáná, ojú ti gbaná. So he came downstairs, abi? He came downstairs, according to lifestyle. Who abi? Daddy, ẹ máa bọ̀. And he saw you lifeless. He saw you with cotton wool in your nostrils. He saw cotton wools in your ears. And he saw a bowl of salt on your chest. What does that connote to him? Everybody knows. That is traditional embalmment to slow down decay. Abi, don't forget, your papa don't see your blood for room o. And the only thing your papa fit ask for me, kí ló ṣẹlẹ̀? Ah, blood of Jesus. Now Wunmi come answer am.
Ìyẹn ni mo ní problem báyìí. A máa ṣẹ̀ṣẹ̀ máa dúró sí, a máa dúró sí.
Wunmi come say, eh, o ṣá ṣebí promise ní sùúrù, má ì tí ìjà. Ṣebí you know the answer your Wunmi.
Iná wà, mo ti rí mo.
Wunmi say, ẹ lọ go. Ẹ gbé lọ sẹ́kìtì kẹ́ ẹ lọ go. Hey, okay. Wunmi talk am. We were expecting your father to react as a father should react. Abi?
Wọ́n ti da wọ́n ti da ìgbájú lu wèrè.
Promise. Stay with me, oh. Ah ah, Olaros, ẹ ń bẹ́, máa bá yín jà. Olaros, máa fún yín wọ́n ni o. Promise, you will expect a father to react, a father should react. Abi, slow down. Well, no, my ti bínú. Olaros ti bínú. But wetin your papa talk?
Auntie, we need a
You know wetin your papa talk? You ma, you know wetin your papa talk. Your papa say, eh, you know I'm a pastor. I don't do that. Eh?
Pastor Kew.
Person wey ẹ mọ̀ pé pastor ni mí, mi kì í ṣe irú ẹ̀. When he see say na your blood dem shed, ha! He say he look around, he see afar, and he knows you are not a Muslim.
Daddy P.
Promise, no, ìwọ náà jókòó, analyse. Did your father behave as a rational? Did they give a rational reaction? Because I'm not understanding. Maybe you do.
Even your lawyer, fire, what if your fire is it Fagade? Your lawyer Fagade turn to your father and say, "Baba, kí ni ká ṣe?"
Yeah, lawyer Fagade.
Ṣe Fagade ni sísà mi? Ìfagade ni.
Ọlọ́tí Ọlọ́tí Fágadé.
Adàfọyín ẹ Ọláròsì ń bínú gan o àti ìpara. Even your Fagade lawyer, promise, stay with me on this talk o. Your Fagade lawyer turn to your papa and say, "Daddy, kí ni ká ṣe?" You know your response wey your father give her na, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀." And for those who were there, they said when your father saw your lifeless body, you know the message he gave you now, Promise. Ṣobi tó sórí ibi tó bá.
But there, don't forget that part.
Promise ṣogbọ́n. Promise ṣogbọ́n. Your father was asking for, hey, on that night, that Tuesday night. And don't forget Shashangele, Shashangele, your mother. You know Shashangele now. Eliya mo bá wọn rán kiri kan Shashangele, ṣé o rántí orin yẹn? Shashangele, ìta ló wà. Shashangele say he no enter on Tuesday. But you man, you know say Shashangele don see your body on Monday. Shashangele and Folashade, they don see your body on Monday. Wọ́n náà mọ̀, wọ́n ti láti jọ mú. So Shashangele wulẹ̀ wọlé. So that for now, we will come back to Shashangele. So your father had to utter and say, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀." Within that environment, 2 million change hands. Even though he didn't collect the money physically, Darosha was in custody of the 2 million to prepare for your burial, not autopsy, not inquiry. No. Your father was not interested in finding out how the blood came about. No, he was not. One no more, he was not. Your father was not interested. Ta ló ní ẹ̀jẹ̀ tó wà lókè? Your father was not interested. All your father wanted to do was just put you in the ground that night, Tuesday night. And before they can put you in the ground, they need to transport your body to one or more from Lekki to Ikorodu. So wọ́n máa gba títì kọjá. Wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ ọlọ́pàá, àwọn ọlọ́pàá wà ń bẹ̀. Àwọn black black. They will ask question. So for them to get police cover for you in transporting your body, they needed a police cover, a police report. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ìgbà tán dé police station, ask yourself, "Daddy mi, ẹ ṣe sọ wípé ẹrẹ́jẹ̀ ló pè pé wọ́n gba ẹ̀mí mi ni? Daddy, report tẹ fẹ́ lọ bèrè yìí, did you at any point in time tell them that the boy that is in the vehicle outside the police station, they actually murdered him? Daddy mi, you didn't say that. Your papa no talk so. Your papa no talk so. Ìlérí Olúwa bless your ọmọ alọ́ba. Your papa did not tell police that I suspect that some people took my son's life. If our evidence ṣì wà nínú ilé yẹn bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀yàn ọlọ́pàá. Your papa no talk so. One thing, one thing, your body got to Ikorodu midnight. From what we heard, he wanted to put you in the ground that midnight. It was the baale of that locality that said, "No, kì í sọmọ lóru, not possible. Otherwise, you will have gone down that night, that midnight. That is Tuesday stroke Wednesday morning, in the dead of the night, they will have put you down." But the baale said no. Ẹ wá sí tílẹ̀ bá mọ́. Early morning, we saw the videos of how your body arrived in Ikorodu. We saw the mammoth crowd. And from what we heard, that same morning, your father was praying for Wunmi in that same Ikorodu. Ó tún ṣàdúrà fún Wunmi.
Ẹ kú làákàyè.
Hey, kábíyèsí. Then they put you into the ground. You did not, ìwọ ni kò lọ sílẹ̀ o. Promise máa gbọ́, ìwọ náà mọ̀. Wípé ìgbà tó máa ra pósí fún ẹ gan. Pósí pikin pikin according to yín ikú gbèsè náírà fún ẹ. They had to break your neck and break your leg. It was not just your neck they broke, they also broke your legs. You were no more. For you to fit into the coffin that they bought for you. They broke both your neck and your legs so that you can fit in. And oyin ikú gbé wọ́n ní pikin pikin coffin náírà fún pikin pikin. So they squeezed you into the coffin. And don't forget, it was not only you that was in that coffin. Wọ́n fi sawdust lé fún ẹ, ìwọ náà mọ̀. They use sawdust, wọ́n fi tẹ́lẹ̀.
Wọ́n sì lè pa, sì lè pa.
Torí ọmọ yìí pé yìí kan máa kán. Zobo máa kán, zobo drink, ó máa kán níbi tó ti ṣọṣẹ́. So tí zobo drink yẹn bá ń kán, á máa kán sórí sawdust, àṣírí ò ní tètè tú. Ìwọ náà mọ bó ṣe tẹ́ ẹ náà. So they put you there. Ìgbà tó tún wá máa gbé ẹ sínú kòtò, it was not only you that went into the hole. Ìwọ àtàwọn charms àti oríṣiríṣi nǹkan, àwọn bíi kànkàn, àti Blessing àti Wùnmí, wọ́n parí iṣẹ́ síbẹ̀ yẹn.
Yes. Auntie Wunmi. Blessing, blood sister, the firstborn of the family, first daughter.
Bẹ́ẹ̀gbọ́n ẹ ṣe ń jù náà ni Wùnmí náà ṣe ń jù. Sórí Mohbad kò sí bó ṣe máa escape pẹ̀lú orí adílé burúkú ló ti wá. Ilé burúkú, you came from a terrible home. It was not only your coffin that went into the ground.
Wunmi and Blessing were there to accompany your coffin with substances, physical substances that people could see. And báyìí tí wọ́n jù báyìí, a rí.
All the evidences are
So they put it down with you. Then they now cemented. In fact, you know the cement they use. They fit do story building on pot the concrete where they do. It pass away.
exactly.
Wọ́n rẹ́ ẹ pa ni kó má dùn mọ́. Wọ́n rẹ́ ẹ pa ni. In fact, the slab where they take do your sare, they fit do story building on top. They fit do story tó máa dúró tí ò ní wó. That was on the 13th. Your father, Joseph Aloba, never said, "I want justice for my son." Ìwọ náà mọ bó ṣe play. This is not sentiment. This is structural analysis. Your father, Joseph Aloba, never said, "Mo fẹ́ mọ ikú tó pa ọmọ mi," toró dùn mọ́ lẹ́nu sìn. But then he never said it. He told your lawyer face to face. Your lawyer told him in the coroner. Ó tàn sí bàbá. Bàbá ní a máa sí lẹ́sẹ̀kẹsẹ̀. Joseph Aloba, bàbá rẹ̀ ò máa gbin ní coroner court pé irọ́ ni lọ́ọ̀yà pa. Kò lè sọ bẹ́ẹ̀ torí the very next day ó wọlẹ̀. The very next day ó wọ ilẹ̀. Promise, why didn't you ask your father? Okay, àti dé Ìkòròdú, Ìkòròdú ní base wa bàbá mi. Ẹ ṣe lọ report ní àgọ́ ọlọ́pàá wípé wọ́n pa ọmọ yìí ní Lẹ́kì ni. Is that not a way? Is that not one of the right ways a father should behave? No, Promise, wọn náà jókòó rò. Okay, kò ráyè report ní Lẹ́kì àbí? Ilẹ̀ ti ṣú àbí? Good. But when you got to Ìkòròdú before they buried you, even before the vehicle arrived from Lagos, from the sorry, from Ikorodu mortuary, did your father go to any Ikorodu police station to say, "I was suddenly called to my house, to my son's house yesterday in Lekki. I met bloody duvet. Wọ́n pa ọmọ yẹn ni"? Did your father report to any police station in Ikorodu?
No.
Ṣebí under Lagos State náà ní gbogbo ẹ̀. Promise máa dé o. Kó lè mọ̀ wípé tó bá tún tún ayé ẹ̀ wá, má ya family Joseph Aloba. Your father never reported your case of homicide anywhere. He never did. They buried you on the 13th. It was then your news was circulating all over the social media. Most of us here today, we don't even know you. I don't know you. But it was on the 13th. It was even Burna Boy's IG video I saw when they showed Burna Boy's reaction to your demise. And I saw Burna Boy's face and I was now reading Mohbad is dead. Abi Mohbad don't buy. It was Burna Boy that made me know who is Mohbad. And I went online and I saw that you were once upon a time Naira Marley signing. And we all jump on board. Thank God for social media. Thank God for public. And Iyabo Ojo too, as at that time, her one wrong, we thought she was for good. Until a few weeks back, we know that she had her own agenda. Within 9 days, due to public outcry, I don't know whether it has ever happened in the history of Nigeria, where the police would dig up somebody that they had buried to carry out autopsy. I may be wrong, but to the best of my knowledge, you will be the first. Within 9 days, you were dug up, and the police promised us in attending to public outcry, yes, we will do proper investigation, we will carry out autopsy. Wọ́n gbé ẹ jáde nínú ihò. Hey, that was when everything went kaput. When they brought you out of the hole, we saw fresh blood. Gbogbo akọ́nà lo glasses yo, ọmọ Alọ́ba. And you told the world pé àṣírí yín ò ní bò sẹ́, ẹ máa hú mi jáde. Ó tiẹ̀ ó ṣe fún yẹn, we appreciate you for that one. When they brought you out, we saw blood, fresh blood. That was where people said, "No, something is wrong. Wọ́n pa ọmọ yìí ni." When they opened your casket, we saw your neck, the way it was. And that was when the justice of Mohbad went into overdrive. And thinking that your father was cheated, thinking that even me, I did the video in favor of your father. Ọmọ tó ní àgùntàn kan, King David tó ní àgùntàn 10, ó wá pa, bó ṣe pa Uriah, bó ṣe pa Uzziah, àmọ́ bẹ́ẹ̀ ni, I mean, I did video to favor your father. Bẹ́ẹ̀ ni, I did it. It's still on my page. Calling for justice for your We bẹ́ẹ̀ ni, thinking that Joseph Aloba was cheated.
We all did. We all did. We all did. We all did.
Ọmọ kan ṣoṣo, ìyá rìn lọ bí ìgbóná, ọgbà tó réréré, kò sẹ́ni tó rí, ó wá dìgbà tọmọ ẹ bẹ̀rẹ̀ sí mẹ́kọ̀ọ́ wọn wá pa. We rally round your father, Promise. Àfẹnuṣe o, àfi owó ṣe. Ìwọ náà mọ̀ pàṣẹ GoFundMe fún bàbá ẹ̀, bàbá ẹ̀ tí ò tẹ dọ́là rí, tí ò tẹ pounds rí, ayáwó lu bàbá ẹ̀.
Owó towó owó
Ìwọ náà mọ̀ bó ṣe lọ. From platform to platform, gbogbo wa à ń kéde, ẹ bá wa dáwó sí, a fẹ́ gba lọ́yà, a fẹ́ gba lọ́yà, a fẹ́ gba lọ́yà.
Nǹkan tó yẹ kó fowó ṣe gbogbo ẹ̀ la kọ síbẹ̀ kí bàbá ẹ̀ ṣe. We did not stop only on pounds and naira and dollar. We moved on to naira. Your father opened Access Bank account. We pump naira there. Wema Bank account tó ní tẹ́lẹ̀ àtúnyàwó lù. So your father had access to money to fight for you. But what did Joseph Aloba do to the public support? He threw it to our faces. Ìwọ náà mọ bó ṣe lọ́nà, ó mọ àwọn orin tó kọ fún wa. Ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́. All the conditions we listed for GoFundMe, bàbá ẹ̀ kò bá sì tó ṣe. Your own father, Joseph Aloba, he has moved on. Ó ti ń kọrin kiri. Your father would rather sue DPP and Attorney General and maybe sue Naira Marley, but he doesn't have the balls to sue Wunmi, to sue Adura, to sue Darosha, and every other person in the house. He does not have the balls to sue those in the car who said Mohbad is dead. Could they sue anybody?
Come.
Mohbad, they took your life on the 11th. Your father initially ran with the narrative that you died on the 12th. On the 12th. He refused to come to reality that let me fight for this boy.
Give me a hug now.
It was the public that said you were Monday, lọ́mọ ikú. It took your father to make a publication in June of 2025. Ọdún yìí, ọdún yìí, ọdún yìí ni bàbá ẹ̀ tó ló tó gbà wípé Monday ni wọ́n pa ẹ́, even when he knew the truth all along.
Big girl.
He went to Brekete, ó tún parọ́ on national TV pé ìyá Mohbad ṣe mistake ni. Do you remember that episode? He said ìyá Mohbad made mistake on the date. Ah, Joseph Aloba. Oh my God. Promise, your own father. He said your mother made the mistake of the day you were taken out of this world, not of your own volition. Ó ní mistake ní ìyá ẹ̀ ṣe wípé 12 ló kú lẹ́nu bàbá ẹ̀ tó bí ẹ. Àní tó bá tún ayé wá sẹ́, avoid your father, avoid the Aloba family. They were willing to go with the 12 narrative. If not for the public, wọ́n á rẹ́ ẹ jẹ níjọ́ tí wọ́n pa ẹ́. As far as Wunmi is concerned, 11th of September 2023 does not exist in her calendar. Your mother initially said you died on Monday. Before long, she came on board and said you died on Tuesday. If they put microphone on Adura's mouth, Tuesday. If they put microphone on Baba Mohbad's mouth, Tuesday. But the public said no, Monday. The public said, a máa ta tán ni, Monday lẹ pa. Ọmọ yìí ti ń rùn. Rigor mortis is still setting. He cannot die on Tuesday and rigor mortis will set in on that same day. It takes time for rigor mortis to set in. The public said no, Mohbad was killed on Monday. Kì í ṣe ọ̀sán Monday gan. Ìwọ náà mọ̀ pé ó ò di ọ̀sán tó ti dá ẹ̀mí ẹ̀ légbodò. Ìwọ náà mọ̀. They took your life before noon. You know. Because when your mother called by noon, Wunmi said you were sleeping. O ti jáde sọ́hùn. Kò kúkú parọ́, òun sùn náà ni. Èbí sùn rẹ náà máa ń sọ. Wunmi told your mother you were sleeping, but she forgot that in her CTC, she said at 3:40 p.m. you came downstairs. So 3:40 p.m. definitely cannot be 3:40 p.m. on Tuesday because you were gone already. That would have been 3:40 p.m. on Monday. So Promise, ask her. So if I came down 3:40 p.m., why didn't you tell me my mother called me? I think I would have returned my mother's call. Ìwọ náà piece up the story together. Àní tó o bá tún ayé wá, tó o bá ń gbọ́ Wùnmí, kó bàtà ẹ̀ kó o sáré, má dúró. Joseph Aloba knew all this. He went along with the 12th narrative. But thank God, he came to his senses, made the June publication, swore an affidavit, and said you died on the 11th. So your father is now on board with the public. And don't forget Shashangele, your mother made a video where she wore black, black. She was sitting on your sofa, in your house, in your room. Before she started shouting, "Ẹ bá mi wá náírà." She said a few minutes before then that ìjọ Monday tó kú yẹn o, màmá tó bí ẹ lọ́mọ ló sọ bẹ́ẹ̀. Ìjọ Monday tó kú yẹn o, èmi ni mo tún pè wọ́n, your mother. But when two people came to whisper to her ears, she changed the CD, wọ́n flip the CD to the other side. And the next thing she said was, "Ẹ bá mi wá náírà, bóyá dọ́là ni màmá ẹ fẹ́ pè tó fi ní kán bá òun wá náírà, bóyá náírà ẹ sọnù." Á dáa fún ìyá mi, torí evidence. Promise, àwọn gan ti bẹ́ẹ̀ ní evidence lọ́wọ́, má worry, we get evidence. By the time they whispered to your mother's ear, she discontinued the initial logical narration and she immediately switched switched to say, "Ẹ bá mi wá náírà." Ìwọ náà mọ̀ wípé màmá tó bí ẹ, ó kù díẹ̀ káàtó. Àní family tó ti wá sẹ́ẹ̀ tó bá tún tún ayé wá má yabẹ̀. So even when they knew all this, they finally agree with the public that you died on the 11th. And don't forget a statement that your mother made. You know, your mother made so many series of videos. Your mother accused your father, Josie ló ní kó lọ gún ẹ pa. Ìwọ náà rántí ìjọ tí màmá yẹn ṣe fídíò yẹn, bíi white white ló wọ̀ báyìí. Gbogbo CD màmá ẹ̀ la ní lọ́wọ́. Màmá ẹ̀ tún sọ wípé ẹ boy tó lù yàbí tó gun pa, Josie ló ní kó sá lọ, ìyẹn Prime Boy. There's another voice note your mother said, tọ́ bá ní Wùmí gún pa ẹ̀mí ò jiyàn, tọ́ bá ní Wùmí lù ú, mo jiyàn. Ṣé wọn náà rántí? And it is the same Wùmí your mother is supporting. Promise, máa gbọ́. Àlẹ́ evidence wà, Promise má mi kàn, evidence wà. Àwọn encyclopedia yapa lórí black app, wọ́n pọ̀ bàjẹ́. Ìlérí Olúwa, ṣé o rántí àǹtí Fọláṣadé? Ah, àǹtí Fọláṣadé ó mà ṣe fídíò fún Wùmí. Wùmí, Wùmí, ṣé ẹ̀jẹ̀ tá a rí yẹn, tẹ́jẹ̀ tàǹtí mi rí yẹn, ó tiẹ̀ wo Fọláṣadé, God will bless you. Fọláṣadé gan sọ wípé òun rí ẹ̀jẹ̀ supporting Baba Mohbad last month. Àti ẹ̀ Fọláṣadé ó tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀ táwọn ò tiẹ̀ mọ̀. Ó ní ìyá rẹ̀ Abọ́sẹ̀dé ló fọ bloody duvet tí bàbá rẹ̀ rí. Your mama, Promise, your mama wash evidence, evidence Abọ́sẹ̀dé. Ah, àní tó o bá tún ayé wá sẹ́ẹ̀, tó o bá gbọ́ alọ́, don't let them complete the remaining. Carry your shoe, run. Your mother wash evidence. Your mama wey born you, your mama wey you wan give 5 million the day wey they kpai you, you know say you promise her 5 million. Maybe that's what Shashagele dey call o. That 5 million wey you promise her that day when they want to do shopping for you, na that day they silence you. Very strategic. She can never forget now. No mother forgets the day she gives birth. May we not lose our children. No mother forgets the day she loses a child. No one. The same way a father will not forget the day his wife delivered. The same way a father will never forget the day he loses a child. Those are dates you never. Oh, one share mistake here. One share mistake here. So your mother knew you died on that Monday. Only Monday, yeah. Torí mọ̀ yìí pé ó yẹ kí 5 million hit account ẹ̀ níjọ́ Monday. She knew 5 million was supposed to hit her account. She knew that they were supposed to stock her shop on that Monday. She knew. So she can never miss it up. Your mother knew you were not killed on Monday. She opened her mouth and said, "Monday, yeah." So Atiba Dimu, Atiba archive. Josie ló ní kán lọ gún ẹ pa. Gún, don't forget. So your mother knew that they stabbed you. Bully does not bring blood now.
Yes, he said it many times.
Ìwọ náà.
His mother said, yeah, his mother said it many times.
The mother said it.
He died on Monday.
Josie ló ní kán lọ gún ẹ pa. Promise má dé o, màmá ẹ. So your mother knew that stabbing occurred in your house. Your mother knew that stabbing was what brought about the blood profusely that the police help us to mention. It came about due to struggle.
Ẹ bá wa bí wọ́n pé ta ló fi sísọ́ọ̀sì gún Mohbad lọ́rùn nínú ilé ẹ̀.
Your mama ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Your mother said it. Josie ló ní kán lọ gún ẹ pa. So ìwọ náà mọ̀ wípé bully did not bring about the blood. Ìwọ náà mọ̀. So the diversion to Naira Marley, táwọn parents ẹ̀ gan support, your mother supported the bullying diversion. 100% your mother supported it, and you knew it was a lie.
Ẹ bá mi wá náírà o.
The bully was not the one that brought the blood in the house.
Ẹ bá mi wá náírà o.
Totally. Promise Ìlérí Olúwa, I think we get evidence. Ìwọ má worry. Ṣáà jẹ́ ká sinmi. You are troubling us. Your mother, who knew that the bully was not what brought about the blood.
Màámi, kò sí ìsinmi until it's justice. Kò sí ìsinmi. Ẹ má tanra yín. Ṣé ti rí justice ni?
Your mother was shouting. Naira Marley, wọ́n àwọn NDLEA àbí àwọn kí ló pé àwọn people yẹn náà, wọ́n fún ní omi, ó wá mu omi, mo wọ ẹnu ẹ̀ báyìí bẹ́ẹ̀ pé kí n gbá etí ẹ̀, ó wá mu omi, gbà tó wá mu omi yẹn, ìyẹn náà bẹ́ẹ̀ sọ Bọ́sẹ̀dé. Ṣé omi ló mú